Ọlọ́run dákun máa tán náà dánwò, sàtìyà dákun máa tán tí ìbànújẹ́ sílùú Ògbómọ̀ṣọ́ látòkèdè lẹ̀ ọ̀lẹ́ ní wá ìwọ lálágbára. Alihamdulilayi rabbil alamin. Mo wà nílùú Ògbómọ̀ṣọ́ níbi tí mo ti wá wo project tí bàbá ìmáàmù àgbáyé Asheik Ọlámbíwọn nínú Dr. Tọ́lẹ́à Yunus Olúṣínà Ayílára, the authentic Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land. Èmi náà wá fún ojú lóúnjẹ, mo wá wo project tí bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń ṣe. Ìgbà tí mo dé bíbáyìí, á inú mi dùn pẹ̀lú nǹkan tí mo rí. Àṣé lóòótọ́ ni wípé ìròyìn kò tó àmójúbà. Bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ wọ́n gbìyànjú sí project gan. Wọ́n dẹ̀ bẹ́ lọ́wọ́ balẹ̀kọ́lá kó jẹ́ kó parí láyọ̀, kó sì bá wọn fi àlùbáríkà sí, kó gbà á níjọsìn lọ́wọ́ wọn, kó wá má ṣe lè ní project ẹyọ kan tí wọ́n máa ṣe láyé, kó jẹ́ kí wọ́n tún lè ṣe míì, ìmíì, ìmíì, ìmíì lélẹ̀ tí ò ní níye. Ọlọ́run balẹ̀kọ́lá kó bá mi gbà bẹ́ẹ̀ fún wọn. Ọlọ́run bá ń gbé wọn borí ọ̀tá, kó jẹ́ kí wọ́n rẹ́yìn òdì. Ọlọ́run bá ń ṣàánú fún wọn, kó wá jẹ́ kí irú rere báyìí kó kárí ẹnìkọ̀ọ̀kan wa náà. La hawla wala quwwata illa billah. Kí n tó máa lọ, tá a bá ń sọ fún àwọn èèyàn wípé ó ṣe pàtàkì kéèyàn yan ẹni tí ó kàwé, ẹni tó kéwú dáadáa, ẹni tó lajú, tó mọ tó ń lọ láwùjọ, kéèyàn fi jẹ imam, wàláhì ó ṣe pàtàkì. Ara àǹfààní ẹ̀ lélẹ́yìí o. Tí bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí wọ́n bá jẹ́ ẹnìkan tó yẹ pé wọ́n nífẹ̀ẹ́ lọ síwájú ẹ̀sìn ni, ilé ìkọ́ni ọba kọ́kọ́ ṣe private residence ara wọn òní wọ́n mójútó, bí wọ́n ṣe kọ́ big mansion, bí wọ́n ṣe máa lọ ìlú èbó, táwọn yóò máa pè wọ́n ní ìmáàmù Manchester, ìmáàmù United Kingdom, ìmáàmù United Arab Emirates, ìmáàmù United States of America. Ìní ọba bàrà lẹ́mìí wọn tí wọ́n máa lọ tọ̀ káàkiri. Bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó nífẹ̀ẹ́ lọ síwájú ẹ̀sìn, wọ́n mọ̀ wípé àwọn ọmọ mùsùlùmí wọ́n bùkátà sí ilé kéwú eléyìí tí wọ́n ti kọ́ nípa ẹ̀sìn Ọlọ́run ọba, tí wọ́n kọ́ nípa súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí ayé àtọ̀run wọn fi dáa. Ńlọ́fà tí bàbá Ìmáàmù Ògbómọ̀ṣọ́ fi ṣe project yìí o. Abẹ́lẹ́ ọba lẹ́kọ́lá kọ́ gbà níjọsìn fún wọn. Ẹ̀yin ìlú tó kù, níjọ́ tí ìmáàmù ìlú yín bá jáde láyé, Ọlọ́run jẹ́ kẹ́mi wọn gùn o. Ẹ̀mí sọ pé ẹni tẹ́yàn ní mam ọjọ́ ẹni tó kàwé dáadáa, ẹni tó rí ẹ̀ pé tọpọlọ rẹ̀ ń ṣiṣẹ́, tí èsì ìmáàmù tí wọ́n máa ní kó jókòó síbẹ̀ yẹn, ìmáàmù tí wọ́n bẹ́ǹchì síbì kan, ìmáàmù tí yóò mọ ẹ̀tọ́ ẹ̀, tí ó dẹ̀ mọ kí ni àwọn mùsùlùmí ń fẹ́, kí ló yẹ kí èèyàn mójútó ní kẹfì jẹ́ máàmù. Abẹ́lẹ́ balẹ̀kọ́lá fún abámọ́ Ògbómọ̀ṣọ́, kọjọ́ ọba ṣàánú wọn, àlékún àlàáfíà, àlékún àrísìkí, àlékún kẹ́, àlékún gẹ̀, kọ́lọ́n bá wa ṣe fún wọn, kọ́lọ́mọdé wọn máa padà sí aburú, àti gbogbo àtàjọ́ lólùfẹ́ wọn náà, kọ́lọ́n ṣe dáadáa fún wọn láyé ń bí alọ́làgbẹ̀ndàlẹ̀ kíyàmọ̀. La hawla wala quwwata illa billah. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik.